Màá jẹ́ kẹ́ ẹ gbọ́ tán dẹ̀ ti gbà wá nímọ̀ràn. So bó bá ṣe jẹ́, tá a bá kúrò ní, máa fi ránṣẹ́ sí.
Ẹ a máa bẹ̀rẹ̀ sí. Ẹ má gbà á sí, kábíyèsí. Ẹ jẹ́ ká ṣe interview wa. Ǹjẹ́ mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo yín o, Ọmọlúkà yín rèé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, mi ò pé méjì o, Ọmọlúkà rèé. Ẹ má jẹ́ wáyà yín lẹ́nu, mo wà lórílẹ̀‐èdè Benin, ilẹ̀ olómìnira ti Benin Republic. Ibẹ̀ ni mo wà lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Benin Republic. Ibi wo ni mo wá wà? Mo wà ní ìlú Ìfọ̀yín. Ẹ bá ń gbọ́ Ìfọ̀yín, ìlú ńlá ni lórílẹ̀-èdè Benin. Ní ilẹ̀ Nàìjíríà, ẹ mọ̀ pé àwa náà ní àwọn ọba táwa ń kà sí àwọn ọba ńlá, táwa ń pè ní ọba ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà, bóyá bíi Aláàfin, bóyá bíi Ọ̀ọ̀ni. Ṣé kábíyèsí ń bọ̀?
Wọ́n ń bọ̀, ẹ máa ṣe lẹ́yìn.
Ẹ̀hẹ́n. So bóyá bíi Ọ̀ọ̀ni, ẹ̀yin náà ti mọ̀, kábíyèsí ń bọ̀ ń sìn, wọ́n máa padà sórí ìtẹ́ ńsìn tí a máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Tẹ́rẹ́ni tó wá dúró ẹ̀, tá a bá mú àwọn lọ́balọ́ba tó jẹ́ ojúlówó àwọn ọba ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Benin, a máa sọ nípa àwọn ọba Alákétu tilẹ̀ Kétu. Lẹ́yìn náà, a máa bọ̀ Oníwẹ̀rẹ̀ títí tó fi dé ọ̀dọ̀ kábíyèsí. Lẹ́yìn Alákétu, Onífọ̀yìn ló kàn. Ọ̀dọ̀ bàbá Aláyélúà Ẹkùn Ọkọ̀ Òkè, Ẹkùn Saragírí, Ẹkùn Saragíní, àwọn ni bàbá wa kábíyèsí. Ẹ tiẹ̀ ti wò ó nọ́bẹ̀ yẹn, Ọba Aníwàjoyè Ẹkùn Saragíní. Ẹ jẹ́ ń porúkọ wọn, orúkọ là pọ̀ baládé. Àwọn ni Ọba Rafiu Onífádé Adébọ̀wálé, Onífọ̀yìn of Ìfọ̀yìn land. Tó ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Gbogbo nǹkan bàbá gbé sórí adé ni.
Kábíyèsí, ẹ máa dé ilẹ̀ bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ẹ máa délẹ̀, kábíyèsí. Tó ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, gbogbo ẹ̀yin ojúlówó ẹ̀yin ọmọ Yorùbá. Àwa tí a jọ kọ́wọ̀ọ́rìn wá ń bí lè ní apọ̀, ṣùgbọ́n ọ̀dọ̀ kábíyèsí la wà. Bó bá tó àkókò, a máa gbé kámẹ́rà sí ojú wọn kí ẹ máa rí. Ẹ àwa pàtàn níbí lè ní àdẹ̀wá ṣe ẹnu lásán. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé Ọlọ́run kẹ́ ìran Yorùbá, ó fi ilẹ̀, ó fi kẹ́ wa, ó fi àwọn nǹkan àlùmọ́nì, ó fi kẹ́ wa, ó tún wá wò wá sùsùn, ó fi ọgbọ́n, ó tún fi kẹ́ àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ àwọn tí ọpọlọ wọn pé jù lórílẹ̀‐èdè àgbáyé, ìran Yorùbá ni. Ìran Yorùbá ò dẹ̀ pín sí ilẹ̀ Nàìjíríà nìkan níbi tán ti sọ wá di ẹrú. Ìran Yorùbá ló jáde títí tó fi délẹ̀ Benin ń bí, títí tí wọ́n fi dé Togo, títí tí wọ́n fi wọ Ghana, tí wọ́n fi dé Gambia. Àwọn kan tún wà nílẹ̀ Brazil àtàwọn South America lóríṣiríṣi. Tó ìran Yorùbá ni. Oore ọ̀fẹ́ Ọlọ́run la jẹ, Ọlọ́run ló kẹ́ ìran Yorùbá bẹ́ẹ̀. Mo wá wà lọ́dọ̀ kábíyèsí Aláyélúwà, Ọba Onífọ̀yìn of Ìfọ̀yìn land. Wọ́n ẹ ti gbọ́ gẹ́gẹ́ bí ìwádìí wa, lẹ́yìn ọba Alákétu, àwọn ló tún ṣe ìkejì nínú àwọn ọba aládé gbogbo ilẹ̀ Benin tó jẹ́ ti Yorùbá, tí wọ́n dẹ̀ ní tó jẹ́ pé wọ́n pààlà pẹ̀lú ọba tó wà ní oní ọba Ìdíròkò ní ìpínlẹ̀ Ògùn ń bí. Kábíyèsí, lóòótọ́ ẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ojú ọba tó lé, ojú ọba tó ko. Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ̀yin olólùfẹ́ kábíyèsí káàkiri àgbáyé, ẹ máa bá wa ṣe kábíyèsí lórí ètò yìí, a máa jíṣẹ́ fún kábíyèsí. Kábíyèsí, ẹ̀yin náà gbọ́ ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, pàápàá jùlọ ìpànìyàn lọ́tún lọ́sì, ká jínigbé, ká fipá báni sùn, ká tiẹ̀ tún lá fẹ́ lọ sóko, a fẹ́ lọ ṣoko síbẹ̀, àwọn darandaran darandaran wọn ò já róko lọ, ìgboro òdẹ̀ ṣe é dúró sí fún wa. Kábíyèsí, kí lẹ ti rí eléyìí sí? Ǹjẹ́ ẹ lérò yìí pé bí eré bí eré, ó dàbẹ́ ni wípé ìran ọmọ Yorùbá àti ń di ẹrú lọ? Kábíyèsí, kí lẹ rí eléyìí sí?
Àwọn ojú ni kò sẹ́ni tí ò mọ̀, afẹ́ tí ò bá fẹ́ sọ̀rọ̀.
Ó ń ṣẹlẹ̀ ní bọ́dà tiwa náà bíi náà. Àwọn tó máa ń da màálù kiri oko, àìmọye ìgbà làwọn àgbẹ̀ wọ́n máa ń wá, wọ́n á lọ fi odidi owó bíi mílíọ̀nù ra ọ̀pẹ, wọ́n á gbìn, wọ́n á da màálù wọbẹ̀. Bólókó bá sọ̀rọ̀, wọ́n á lé, wọ́n á ṣá wọn ládàá. Wọ́n á yàn pé àbí sùúrù, àbí sùúrù. Nínú àwọn Yorùbá míì náà, wọ́n sáà ń ra màálù tí wọ́n lọ́bẹ̀. Ẹ à ó ń ṣẹlẹ̀ náà mẹ̀tí tí ò da ò da. Òfin náà wà bẹ̀ náà bí ó ní iye hectares tí èèyàn gbọ́dọ̀ rà tó bá fẹ́ sin màálù. Ó ní hectares tó fẹ́ rà, ìjọba ṣòfin ẹ̀. Tí ì ṣe 30 hectares wọ́n bá jẹ́ ń bí lẹ́yìn má tó oṣù mélòó, wọ́n á tún dà síbòmí. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà sì ṣe mọ̀ àwọn tí ní owó ti ba nǹkan jẹ́. Wọ́n bá mọ̀ lọ ọ̀dọ̀ ọlọ́pàá, ọ̀tọ̀ ní nǹkan tí àwọn tó bá jẹ́ kó wọn tó bá mọ̀ lọ bẹ̀, wọ́n á yí mọ́ wọn lọ́wọ́. Kọ́lọ́n kó bá a kó sí wọn nínú ni, pàápàá ilé tó jẹ́ Nàìjíríà tí wá ti ẹ̀yẹ pẹrẹ ní torí àpọ̀ ní ẹ̀kọ́ mìtì sí níbẹ̀ náà bí ọwọ́ kan náà máa mú. But Nàìjíríà, sentiment pọ̀ ju ẹ àwa la wà ń bẹ̀. Ó pọ̀ jù, ó pọ̀ jù.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Kárò tọ̀rọ̀ lẹ̀ ká má lè sọ. Ẹgbẹ́ ìtọ́nà pa àwọn kan lẹ́kọ̀ọ́, táwọn kan sọ pé ẹ̀dùn kò tó yóò dẹ̀ jáwọ́ ojú ni, àfi sùúrù. Ọlọ́run á kó àmọ́ ṣe.
Àmín àṣẹ.
Ilé tí wọ́n ṣe fọ́mọ wa ẹ̀mí nítàn ni ọba Benin mi ò tọ́ bẹ̀ tí mi lè ṣe má wọ Nàìjíríà ńjọ́ kan. Gbogbo àwọn ọba Nàìjíríà ló mọ̀ mí dówó dé iye wa olóòfúlàrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òyìnbó pín wa níbẹ̀ tí traditionally àwọn òpin wa.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́n tí kábíyèsí sọ. Wọ́n ní òyìnbó pín àwọn ni, ṣùgbọ́n nínú ti ìlànà ti ìbílẹ̀, àwọn ò pín o. Ìran Yorùbá làwọn. Kábíyèsí, ọ̀rọ̀ ti kún bí àwọn èèyàn ti ń kí yín kábíyèsí lóríṣiríṣi.
Àpín.
Kábíyèsí, ẹ máa bọ́rọ̀ lọ.
So èmi, ìgbà tèmi gbadé ní 1994, àwọn ọmọ olùkọ́ fẹ́ sọ mí lẹ́nu because kò sọmọ Yorùbá tí máa rí bí tí máa ń bójú ọ̀dà lé ó ti yíbò ní inside ẹnì ọ̀kan máa the right thing máa ṣe. Wọ́n á ní mo ti like Nàìjíríà jù. Wọ́n á ní àá, kí ló dé, ẹ̀yin òun jáde ni. Wọ́n tẹ̀ jẹ́ Ìbò Nàìjíríà, jẹ́ Yorùbá Nàìjíríà àti Haúsá. Ẹ máa wà tó yẹ pé tẹ́ bá lọ sí, tẹ́ bá wùwà yẹn, kẹ́ ẹ free àti lọ Ìbàdàn, lọ Òṣogbo, lọ Ọ̀yọ́, lọ Èkó. Wẹ́ẹ́ kẹ́ ẹ wà tó yẹ pé tẹ́ bá dé rúdúró kò lásán àfọwọ́dé, kẹ́ máa dọ̀jì ojú. Èmi wà transparent láti 94. Ní tí òdo òda Ọlọ́run kó kó àwọn ṣe. Eléyìí tó ṣe Sunday yìí, àwọn ọmọ Benin lọ́kùnrin lóbìnrin wọn bẹ́ẹ̀ pé kábíyèsí ẹ bá wọn sọ̀rọ̀, kí ló kàn ìjọba Benin pẹ̀lú ọ̀rọ̀ Sunday gan? Kí ló lè ló fẹ́ kọjá ni? Kò sáṣe kankan. Wọ́n wá ń bá mi bí, mo ní ẹ sáṣe sùúrù. Ọ̀rọ̀ Sunday Igboho, obìnrin gangan ni ó, obìnrin mò ń sọ fún yìí, wọ́n ń bá mi bí pé kábíyèsí, kí ló dé? Nǹkan tó dẹ̀ ń gbọ́n ta ni pé àwọn ti gbọ́ pé àbáyé ò kò dẹ́rù bá wọ́, kò ṣe passport wa kí ló wá kàn á pẹ̀lú dídìlé ẹ̀?
Àdìbàbọ̀n lọ́wọ́
Ọgbọ́n ni ọ̀rọ̀ ìjọba àbíká Ọlọ́run sábà kó sí wọn nù ni.
Àmín.
Gbàtọ́ jẹ́ àwọn tó jẹ́ gbòǹgbò tó wà ní ẹ̀mí ò rẹ́ nìkan ní ìmọ̀ ọdún mo lè sọ sí, because ọ̀rọ̀ ẹ̀ kò sẹ́ni tí ò dùn. Ṣé Yorùbá Benin nìkan wọ́n ìgbé dé gbogbo àgbáyé ni. Orúkọ tó ń ṣẹlẹ̀ yẹn, cheating gbáà ni wọ́n gbọ́dọ̀ báyọ̀ gbọ́. Aságbọ́tà àwọn ọmọ wọn, ẹni tó kúrò lóyìnbó tó wá dá oko sílẹ̀ níbi àtúntò tí wọ́n padà nù bí ẹdìyẹ.
Dr. Búròdé.
Adé oníjọba wà ń lù. Ẹ wo, ah, ní bá rò ń gbà mí, ọ̀rọ̀ Nàìjíríà, àwọn èèyàn fẹ́ lè máa sunkún.
Kábíyèsí.
Owó wà bẹ́tì, ó ń dùn mí tó pé bọ́pọ́ ṣe wọ́n kò constitution bá fẹ́ ní kò sí ni, kò yé mi. Kò bá ọ̀tọ̀ ní ká ṣòfin ògbó, ọ̀tọ̀ ní ká follow òfin yẹn, ká mú lò. Ká ṣòfin sí kó tó dọ̀la, àánú la máa violate ẹ̀.
Kábíyèsí, kí lẹ fẹ́ fi gba àwọn ọba aládé ilẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ bá wa gbà wọ́n ní mọ́ dàbẹ́ ni pé wọ́n sùn lórí ọ̀rọ̀ yìí. Ìyà ń jẹ ìran Yorùbá.
Nǹkan tẹ́mi kọ̀ mọ̀ ni pé èmi ti ro kinní kan. Mo ní at least irú ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀ yẹn àti bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí.
Torí history tèmi, we derive from Ọ̀yọ́ State. Ṣé ń gbọ́? Irú àwọn yẹn bọ́n ṣe ní nílẹ̀ Yorùbá. Àwa ready ń Benin bí pé ká ṣe tó ọ̀bọ̀n yẹn kó di national àti Benin bí kó kọ́lé sí kó máa gbé bí Benin gba àlejò mọ́ra gan. But ó bá tiẹ̀ jẹ́
Kábíyèsí o.
Ó yẹ káwọn náà tiẹ̀ gbé gbèsè kan ẹ́ láti wá ríru àwọn ọba Yorùbá ń bí kájọ dìde. Àbí kán tí káwọn náà gba àṣẹ kan látọ̀dọ̀ Sani Minister of Art and Culture kí wọ́n rí tibí náà. Kí ló ń ṣẹlẹ̀? For example, ń sìn àwọn ọmọ Nàìjíríà tó wà ní ìlú òyìnbó, wọ́n lọ sí ambassador Benin láti lọ sọ̀rọ̀. Wọ́n náà ò rírú ẹ̀, wọ́n dẹ̀ bọ́ ta pé kán wá káwọn tó sọ̀rọ̀ nínú ilé. Wọ́n ní kò sí táwọn ambassador máa ń gbà wọ́n láyè bẹ́ẹ̀. Wọ́n lè máa wòran.
Wọ́n ṣe gbà wọ́n lóyìnbó, àwọn ambassador wọn ní káwọn bá wọn káwọn wọlé kí wọ́n sọ ẹ̀gbọ́n kan wọn bíbí tiẹ̀ náà ń ṣe. Irú àwọn ọba Nàìjíríà bó ṣe dákẹ́ ń ya èmi lẹ́nu pé ẹni yìí tẹ́ bá tẹ̀ jẹ́ kí ó wá sí Nàìjíríà, ẹ jẹ́ kó ní free movement ń bẹ̀ náà, àbí kó tó ẹ̀ máa lọ jẹ́jẹ́ ní ọ̀bà àgbàtà ẹ̀ ti rí ẹni tí ẹ̀ ti rí nǹkan ogun ọjà àbí ó ṣe passport àbí nǹkan arúgbó yẹn ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Àmọ́ àdúrà ni pé kọ́lọ̀ kó sí àwọn olórí náà nínú nítorí tiwa, àmọ́ gbọ̀ngbọ̀n là wà lẹ́yìn ẹ̀.
Ẹ ṣeun, kábíyèsí.
Ìjà ọmọ Oòduà ló ń jà.
Ẹ kábíyèsí.
Kábíyèsí o.
Ká tó wá rándọ̀ torí
Lágbára orí adé á ṣe é ṣe láṣẹ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àwọn àlejò ti pọ̀ rẹpẹtẹ tí wọ́n fẹ́ rí kábíyèsí. Ká tó máa lọ, kábíyèsí, èyí tó pọ̀ jù nínú àwọn ọmọ Yorùbá ti orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ni wọ́n ń sunkún àsunsínú, tí wọ́n tiẹ̀ ti ń sun síta yìí pé àkókò ti tó kí ìran Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwọn. Wọ́n fi ń yé wa pé orílẹ̀-èdè ní ìran Yorùbá kó tó di pé àwọn òyìnbó sọ wá di Nàìjíríà dandan. Kábíyèsí, kí lẹ rí sí eléyìí? Ṣóhun tó tọ́ ni? Ṣé kò ní bu wá lọ́wọ́ tí Yorùbá bá dá dúró?
Àfi sùúrù. Benin population wa ní bóyá la tó 15 million. Population Èkó tí ó ti lé 25 million. Pẹ̀lú ẹ̀ náà bí báwọn ṣe join wa mọ́ Togo, Ghana, peace sáwà.
A wà ní fọkànbalẹ̀, ẹnìkan ò tákò ẹnìkan.
Èmi ń sọ kinní kan, ṣe ń gbọ́? Mo máa ń dédé sọ fúnra mi because máa fi di 2023, máa clock 60.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ tó bá dẹ̀ 2023, máa pé 30 years on alhamdulilayi. Ibi tí mo máa ń ro kinní kan fúnra mi yàtọ̀ sí kọ́rọ̀ Sunday tó dé, pé tí ìlú bá ti pọ̀ jù, tí ìlú bá ti population bá ti pọ̀ jù nílùú pẹ̀lú tribe, wàláì, tó bá múra kò lè sí peace. Because president yìí sìn akọ̀ ń sọ̀rọ̀ president kò ṣe dáadáa, kò ṣe dáadáa. Ṣé ó mọ̀nà dúró kò? Ṣé ó mọ Ìlaró? Ṣé ó mọ̀nà Èkó sábẹ́kúta? Tó bá ṣèkó sí lẹ́yìn governor paramount ruler Badagry nìkan ló máa lọ ọ̀dọ̀ ẹ̀. Tó bá ṣe Ògùn State, ó níbi tó máa dé sí àtàwọn president former kìíní wọn. Ẹ ìsàlẹ̀ ìsàlẹ̀ gangan ni wàhálà wà. Pẹ̀lú 20 almost 15 million tiwa, ẹ sáré pé náà food state kọ̀ọ̀kan Nàìjíríà nìkan yìí àbí department gbogbo ilẹ̀ Yorùbá lásán, tó bá ní dam tiwọn, ẹ̀rí pé iná wà. Kainji Dam tó ń produce iná, tí wọ́n bá da níbẹ̀, iná wà. Ẹ power ti pọ̀ jù lójú kan Nàìjíríà, too much. Agbára yẹn kò yẹ kó jójú kan ló máa wà, ó yẹ gbọ́dọ̀ ní ẹ̀ka tó máa fi rọrùn fáwọn ọmọ ìlú díẹ̀ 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 díẹ̀. Yorùbá yẹ overpopulation ló ń ẹ wọ́n Sweden bẹ́ẹ̀ ṣe wọ a small country lọ́pọ̀lọpọ̀ ọdún òyìnbó táwọn wò yẹ, very small country, àbí population Nàìjíríà tí ò ju Amẹ́ríkà gan lọ?
Ah, gidi.
Ẹ dáhùn, àwọn ìlú wọn mi tá a lè lo ìbò ẹ̀, Nàìjíríà ń ṣẹgbẹ́ wọn ní population.
Àwọn pọ̀ dáadáa. Amẹ́ríkà, USA nìkan ní population ju ti Nàìjíríà lọ. Gbogbo Amẹ́ríkà, àwọn nìkan ní population wọn jù wá lọ.
Àwọn ìlú kéékèèké kankan bẹ́ẹ̀, population wọn ò tó ti Nàìjíríà sí náà, peace wà.
USA.
Àwọn òṣìṣẹ́ sọ́fà.
Ẹ ibi tí a ń lọ ni pé fún ti náà yẹn, ọ̀pọ̀ population yẹn, èyí ẹnìkan tó lè produce náà gbogbo Nàìjíríà tẹ́lẹ̀ láéláé. Wàláì, ó ti it's too much. Ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ wo yìí gan, tábà náà yẹ Yorùbá tẹ̀fẹ́ dá dúró, ó tún tó pín sọ́nà méjì mẹ́ta ń bò.
Wàláì.
Population Èkó nìkan tó ń wọ 25 million. Lẹ́yìn Kánò, Èkó ní population púpọ̀. Ṣé mo kúrọ́?
Kí tẹ̀ ni Kí ló fi hàn yín pé Kánò gan pọ̀?
Kánò ló dẹ̀ jẹ́ center. Kánò ló jẹ́ center.
Tó yẹ.
Ẹ̀ ṣe bí ìbíkú ká bímọ kọjá, kẹ́nìkan tó máa bímọ 30, 40.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ọlọ́run àpò àmọ́ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹnìkan rán mi iṣẹ́ sí kábíyèsí. Ó ní kẹ́ ẹ bá òun ṣe gbòòsà mẹ́ta fún kábíyèsí.
Gbósà! Gbósà! Gbósà!
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Tó kábíyèsí, ẹ a sì ń fẹ́ gbọ́ lẹ́nu yín lẹ́ẹ̀kan sí i pé a fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ ti ṣe àlàyé, adẹ̀ ti gbọ́. Ilẹ̀ Yorùbá ló ní tí ibẹ̀ làlàáfíà jọba sí jù. A dẹ̀ ní ìpamọ́ra, a gba àlejò láàyè.
Adẹ̀ ní tìjú.
A dẹ̀ ní tìjú. Ṣùgbọ́n àkókò ti tó ń sìn, a fẹ́ dúró gẹ́gẹ́ bí nǹkan tí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ tó ń pariwo ẹ̀. Kábíyèsí, báwo lẹ ṣe fọwọ́ sí léyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá òtítọ́ àti òdodo, tẹ́ ẹ tún jẹ́ ọba àgbà àwọn ọba?
Tó tún jẹ́ ọba tó wà
Ó bá jẹ́ Nàìjíríà lẹ́wà, ẹ máa control àwọn ọba kan ní odindi state. Tó kábíyèsí, kí lẹ rí sí léyìí? Yóò bá ní gbogbo nǹkan torílẹ̀-èdè ní.
Àwọn ojú mi sẹ́, Àwọn ojú ni mo ti sọ, mo ní ìlú tí population ò tó tilẹ̀ Yorùbá gan, Wọ́n dá dúró, peace wà ibẹ̀.
Wọ́n dá dúró.
Ló yẹ kó ti mọ̀ pé àwa nú ẹ̀. Mo ní 20, almost 50 million níbẹ̀ ni à ń jẹ, à ń mu, kò sí kirikiri, ojú tó ra wa bẹ́ẹ̀ nìkan ṣe mistake. Constitution French nágbára, kò sí lọ́dẹ̀ wà ń bẹ̀. Àmọ́ táwọn ará kejì bá ṣòfin sí kó tó dijọ́ kejì, àwọn ará náà sentiment ni. Wọ́n lè ní ẹni ò ní sún station ẹ̀ ké ṣẹ̀mọ̀ ìwọ́n tẹ́ tó halẹ̀ lọ sí èèyàn tó mú lọ síbẹ̀ tó dẹ̀ dalẹ̀ tán ló ti wálé. Tí òfin bá wà nílùú èmi nítàn, tófin bá wà, tófin tó ní ẹsẹ̀ gangan nílùú nítàn, kò sí wàhálà, peace á wà.
Ẹ ṣeun, ẹ ṣe kábíyèsí o.
Wọ́n mú Sunday, wọ́n dẹ̀ wọ́n verify ìyàwó, kò ṣe nǹkan kò mọ̀ ẹ̀ẹ́dẹ̀kẹ́ ló ti fi sílẹ̀. Òun náà sì ẹ̀ẹ́dẹ̀kẹ́ ló ti kúrò ní custody àwọn police. Ẹ wúrọ̀ àwọn tó kó lọ sí SS kìíní kan, wọ́n á kọ̀ stranded síbẹ̀. Àfi sùúrù o, òfin òfin.
Ẹ̀yin ọmọ ìlú Ìfọ̀yín nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti wò wá káàkiri àgbáyé, l'Amẹ́ríkà ní, ní Canada ní, ní Brazil ní, ní London, Germany, Italy, Kenya, gbogbo ẹ̀, níbikíbi tí ẹ ti wò wá káàkiri àgbáyé, kábíyèsí yín rèé o. Kábíyèsí wa ńlẹ̀ Yorùbá tí wọ́n fi tọkàntọkàn fẹ́ ìran Yorùbá tán nífẹ̀ẹ́ wa. Mo gbọ́ àwọn nǹkan kan tó mú kí inú mi dùn torí mi wú. Ẹ má wàá fi kábíyèsí sílẹ̀. Ẹ má fi ọba yìí sílẹ̀.
Ojúde ọba.
Ó kéré ní máa ń sọ ní dahun. Kábíyèsí ò fi rán mi o, ṣùgbọ́n wọ́n níbi àgbà la máa ń bá àgbà. Ẹ̀yin tẹ́ bá nílò àkáǹtì kábíyèsí, ẹ kàn sí mi, á fi ránṣẹ́ sí yín. Ó kéré ní sọ ní dahun. Kábíyèsí tiẹ̀ tún sọ fún yín sí pé láìpẹ́ àwọn fẹ́ ṣe birthday. Ṣé invitation ẹ̀ ní?
Ojúde ọba. Ojúde ọba ni ọdọọdún náà máa ń ṣe.
Òun rèé o, wọ́n ti fún mi o.
January 2nd.
Ọdún bíi 2 ní kábíyèsí fẹ́ ṣe papọ̀. Wọ́n máa ṣe birthday wọn tó máa pé 60 ọdún láyé. Lẹ́yìn yẹn, wọ́n tún máa ṣe Ojúde ọba.
Ojúde ọba. Lọ́dọọdún.
Ó di méjì. Lẹ́yìn ojúde ọba, wọ́n á tún ṣe 30 years anniversary, ó ti di mẹ́ta. So ẹ jẹ́ ń bẹ fún yín, kábíyèsí ò gbowó lọ́wọ́ ìjọba, kò dàbí àwọn ọba orílẹ̀-èdè Nàìjíríà o. Kò sọ́ba Bẹ̀nẹ̀ tó ń gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ o. Náà ṣe lè sọ̀rọ̀ o, náà ṣe lè sọ̀rọ̀ jáde. Wọn ò jẹ́ lábẹ́ ìjọba kankan débi tá ti sọ pé ẹ̀rù ń bà mí, àwọn ló ń sanwó mi, mi ò lè sọ̀rọ̀. Ọba tó àwọn ọba Yorùbá orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, wọn ò gbowó lọ́wọ́ ìjọba. Òtítọ́ àti òdodo ni Ifá dẹ̀ ń yàn wọ́n sí àpèrè bàbá wọn. So fún ìdí yẹn, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé tí ẹ̀ ń wo fídíò yìí, ẹ kàn sí mi tẹ́ bá nídìí àkáǹtì kábíyèsí. Mi ò ní kẹ́ ẹ rán mi sí wọn, ẹ má fún mi, ẹ má fowó sàkáǹtì mi. Ẹ kàn sọ pé send àkáǹtì kábíyèsí sí mi, èmi máa gbà ń sìn, màá wá send ẹ̀ sí yín. Ẹ bá kábíyèsí fi nǹkan síbẹ̀ kán lè fi ṣe ọdún. Ẹ wo òdìkejì ẹ̀ ń rèé, kẹ́ ẹ lè mọ̀ invitation ọdún tán fẹ́ ṣe nìyẹn o. Òun rèé, kábíyèsí ti fún mi o, wọ́n ní kí n wá o. Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Tó ẹ adúpẹ́ o. Àwọn tí a jọ wá síbí lónìí, màá wá máa fi wọ́n hàn yín ní kankan kó tó di pé a máa dágbére fún kábíyèsí. Ajírọ̀ tútù.
Orúkọ mi ni Agbọmọlà Ajírọ̀tútù, tí gbogbo èèyàn mọ̀ sí olólùfẹ́ Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣàlólùfẹ́ Yorùbá. Agbàlejò Ọmọlúkà ní ìlú wa ní òní ní orílẹ̀-èdè Benin Republic. Inú mi dẹ̀ dùn, ayọ̀ mi kún. A dẹ̀ tún rí bàbá wa kábíyèsí aláṣẹ ọba tí ò ní gbéraga, tẹ́mi wọn máa gùn. Wọ́n tún tẹ́wọ́ gbà wá tọwọ́ tẹsẹ̀, táwọn náà dẹ̀ ń gbìyànjú lórí pé kí Ọlọ́run yọ̀ǹda Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà sí àlàáfíà. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ nífẹ̀ẹ́ wa, ojúde ọba tó ń bọ̀ lọ́nà tó ń sọ fún yín, mo fẹ́ kí gbogbo wa ká wá, because kábíyèsí nǹkan ń ṣe àlè sọ sí ságbàáyé. Àdé Ọmọlúkà tẹ́ ń wò yẹn, ìránṣẹ́ ni o, Ọlọ́run kò mọ̀ sí Nàìjíríà ní ẹ̀mọ́ yìí ẹ̀wà máa tó gbà lọ́wọ́ yín.
Ọlọ́run rán mi sí Yorùbá ní omi ò mọ Nàìjíríà rí o. Ìmọ̀ Nàìjíríà rí o, mo ti kúrò ń bẹ́ o, ọmọ Yorùbá lé mi o. Ó yá, brọ́dà wa kejì náà rí.
Orúkọ tèmi ní
Ó yá, kí gbogbo.
Mo nífẹ̀ẹ́ sí nǹkan tí bàbá olóyè Sunday Igboho ń ṣe, ó fàlàbí.
Ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ Yorùbá Nation takuntakun. Ẹ̀ sọmọ bí tẹ́ ẹ jẹ́ o.
Ọmọ Ọ̀ṣun State, Ẹdẹ.
Ẹ̀dẹ́ mo lẹ́yìn ń gbé, ẹ̀ ń gbé lórílẹ̀‐èdè Benin bí.
Benin là ń gbé.
Tó bàbá wa Haji Azeez ó yá.
Haji Azeez, ọmọ Ìbíyẹmí Sanusi Alimi Òyìnbó.
Ẹ ṣeun bàbá mi.
Ọmọ Yorùbá tàtà.
Ojúlówó ọmọ Yorùbá. Ẹ̀yin náà nǹkan, ẹ dáhùn.
Orúkọ tèmi ni Ọmọọba Abdulkadiri Adétíléwá.
Ẹ ṣeun.
Ọmọ Ìjẹ̀bú ni mí.
Ẹ mọ̀ sá o.
Mo ń gbé ní orílẹ̀-èdè Benin Republic ní Kútọ́nù, Odò Agbègbè.
Tó brọ́dà mi tí wọ́n wà ń bí,
Adékúnlé Adépọ̀jù.
Adékúnlé Adépọ̀jù. Ká wá ya fọ́tò bẹ́ẹ̀ yẹn tó ẹ à ní rí ju bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tí YouTube, ẹ̀yin tí Facebook, ẹ pín kẹjẹ kó lọ. Ojú òní tì yín o, ọ̀tá òní yọ̀ wá.
Ọmọ Ọ̀yọ́ lèmi náà, wọ́n bí síbí.
Ọmọ Ọ̀yọ́ ni ìwọ náà fẹ́, ọmọ Ọ̀yọ́ ni ìwọ náà, ojúlówó ọmọ Yorùbá.
Ọmọ Ọ̀yọ́ máa
Èmi ọmọ Ọ̀yọ́ kọ́ lèmi o, èmi ọmọ Àkókò, ọmọ ṣàkókò yìnbó yìnbó kòrókòró lókun sáà ti pa kìrìkìrì mọ̀tẹ̀, ọmọ ayaranjẹ bí olóko ògìdán ògún mọ́ gẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ ṣé o, tó Oòduà gbè wá o, ẹ ṣeun.